God to keep going and going for Him.
Ọlọ́run ti pàṣẹ fún àwa láti máa lọ, láti máa lọ nítorí tirẹ̀.
We have been commanded by Jesus to keep doing what He asks us to do.
Jésù ti pàṣẹ fún àwa láti máa ṣe gbogbo ohun tó ní ká ṣe.
Why call me Lord, Lord?
Èé ṣe tí ẹ pè mí ní Olúwa, Olúwa,
Do not the things which I say?
tí ẹ̀yin kò sì ṣe ohun tí mo wí?
Jesus Himself was the one speaking here.
Jésù gan lẹni tó ń sọ̀rọ̀ níbí o.
Why do you call me God?
Èé ṣe tí ẹ pè mí ní Ọlọ́run?
Why do you call me God?
Èé ṣe tí ẹ pè mí ní Ọlọ́run?
And you don't do the things I ask you to do?
Síbẹ̀ ẹ̀yin ò ṣe ohun tí mo ní kí ẹ ṣe.
Why call me Lord?
Èé ṣe tí ẹ pè mí lólúwa?
When we cannot simply just leave our room and go out and preach.
Nígbà táwọn ò lè fi yàrá wa sílẹ̀ jáde lọ wàásù.
Why call me God?
Èé ṣe tí ẹ pè mí ní Olúwa?
When it is very difficult for us to do the things He asks us to do.
Nígbà tó le fún wa láti ṣe ohun tó bá ní ká ṣe.
13 reasons why you must be a soul winner.
Ìdí 13 tó yẹ ká jẹ́ ajíhìnrere.
13 reasons why every Christian must be a soul winner.
Ìdí 13 tó yẹ kí gbogbo Kìrìsìtẹ́nì máa jèrè ọkàn.
Number one, you are seeking Him first when you are a soul winner.
Àkọ́kọ́, ìwọ kọ́kọ́ wá náà nì nígbà tí wọ́n bá jẹ́ ẹni tó jèrè ọkàn.
In Matthew 6 verse 33, the Bible says, "Seek ye first the kingdom of God and His righteousness.
Ìwé Mátíù orí 6 33. Ìbéèrè Ọlọ́run ni pé wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀.
All other things shall be added unto you."
Gbogbo èyí tó kù a ó fi kún wa.
Listen to me, everything will be added as you make Jesus first.
Gbogbo ohun tó kù la ó fi kún. Nígbà tó bá sọ Jésù di àkọ́kọ́, gbogbo nǹkan tó kù a ó fi kún.
Everything shall be added. You see that thing you are looking for, eh?
Ohun tí wọ́n wá yẹn,
They can all be found in Jesus.
gbogbo inú Jésù la lè ti rí o.
All the money you desire, everything you desire, you make God first.
Gbogbo owó tó ń wá kiri, gbogbo ohun tó ń pòǹgbẹ. Ìwọ ṣáà sọ Jésù di àkọ́kọ́.
And see how they will all be added to your life.
Kó wá rí bí a máa ṣèfẹ́ tó kù kún ọ.
Number two, he that wins soul is wise.
Ìkejì, ẹni tó bá ń jèrè ọkàn gbọ́n.
Whether you are old or you are young.
Bóyá o jẹ́ ọ̀dọ́ àbí arúgbó.
Somewhere in the book of Proverbs, the Bible says, "He that winneth soul is wise."
Ibìkan níwèé Òwe, Bíbélì sọ wípé ẹni tó bá ń jèrè ọkàn gbọ́n.
So a wise man is a man that wins soul.
Ènìyàn ọlọ́gbọ́n lẹni tó ń jèrè ọkàn.
When I'm not winning soul, it simply means I'm not wise.
Tó o bá jèrè ọkàn, o ò gbọ́n nìyẹn.
As I'm not winning soul, it simply means I am not wise.
Tó o bá jèrè ọkàn, ìtumọ̀ ẹ̀ pé o ò gbọ́n.
You can go out of your room, reach out to your neighbors, follow me to the church, come to the house of God.
O lè jáde kúrò ní yàrá rẹ. Wá àwọn alábàágbé rẹ lọ. Ẹ tẹ̀lé mi lọ sílé ìjọsìn. Ẹ wá sílé Ọlọ́run.
You can leave your comfort zone
O lè fi ibi tẹ̀ ìtẹ́lọ́rùn rẹ sílẹ̀.
and move to the next territory.
Kó o sì lọ sí agbègbè tó túmọ̀.
Repent of your sin.
Ronú padà kúrò ní ẹ̀ṣẹ̀ rẹ.
Give your life to Jesus.
Fi ayé rẹ fún Jésù.
Let me tell you, I know of a family travel all the way from Europe to Africa.
Mo mọ ìdílé kan. Wọ́n rìnrìn àjò láti ìlú Yúróòpù. Wọ́n wá sílẹ̀ aláwọ̀ Wọn ò wá sí láti wá gbin ìjọ.
They are not coming to plant a church. They only came to do evangelism.
Wọ́n wá ṣe ìjíhìnrere nìkan.
And I was asking the person, only to do evangelism?
Mo wá béèrè lọ́wọ́ ẹni yìí. Láti ṣe ìjíhìnrere nìkan.
He said that is enough for us.
Ó ní lè tó fún wa o.
Only to preach.
Àti wá wàásù nìkan.
You can imagine traveling all the way from UK.
Ìwọ wo ìrìn àjò láti ìlú UK.
And then you travel to a country like Ghana.
Ó wá rìnrìn àjò lọ sí ìlú Ghana.
And then while you are there, you are not doing anything except to do evangelism.
Bó ṣe wà lẹ̀, ó ṣe wọ́n fún àfi ìjíhìnrere o.
We will not be the same in heaven.
A ní jẹ́ kankan náà lọ́run o.
We will not be the same in heaven.
A lè jẹ́ kankan náà lọ́run.
People who are spending their time to preach.
Àwọn tó ń lo àkókò láti máa wàásù.
People that are traveling, leaving their family behind for evangelism.
Àwọn tó fi ìdílé wọn sílẹ̀ tó lọ fún ìjíhìnrere.
They are different from people who sit in their rooms.
Ó máa yàtọ̀ sí àwọn tó jókòó jókòó sí yàrá wọn o.
Can't even leave their doors to go to the next door to preach.
Wọn ò tiẹ̀ lè filẹ̀kùn wọn sílẹ̀ kọ́ lọ sílẹ̀kùn ẹlòmíràn lọ wàásù.
We are not the same.
A lè jẹ́ kankan náà Ọwọ́ ọ̀tún lọ sókè ọ̀run.
Your right hand lifted to the heavens. Your amen the loudest.
Àmín rẹ̀ ló rà jù.
May the Lord give you the spirit to win souls.
Ọlọ́run yóò fún ẹ ní ẹ̀mí láti máa jèrè ọkàn. Amen.
Number three, you are obeying God.
Ìkẹta, ìwọ ń ṣe ìgbọ́ràn sí Ọlọ́run.
It is a sign that you are a true Christian.
Àmì pé Kìrìsìtẹ́nì rere ni ẹ́.
Jesus said, "Why call me Lord?
Jésù ní pé èéṣe tó pè mí lólúwa?
And do not the things which I say?"
Tí ìwọ ò sì ṣe ohun tí mò ń sọ?
So if we are a true Christian, then we must keep doing what he says.
Bí wọ́n bá jẹ́ Kìrìsìtẹ́nì rere, àwa láti máa ṣe ohun tó bá sọ.
What did Jesus say?
Kí ni Jésù sọ?
"Go ye to all the nations and preach the gospel of Christ."
Ẹ lọ sí gbogbo orílẹ̀-èdè ayé. Kẹ́ lọ wàásù Kristi.
I tell you, some people gain admission to school.
Àwọn kan rìnrìn ìwé lọ sí iléèwé gíga.
All the years they spend in university
Gbogbo ọdún tó lò níléèwé gíga tó fi jáde.
till they graduated. Not one soul can say, "I got born again through them."
Ọkàn kan báyìí sọ pé à mo gba Jésù nípa wọn.
They spent 4, 5 years in school.
Wọ́n lọ ọdún 4, 5 léèwé.
Thank God that was not my situation.
Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, eléyìí ò ṣe ipò tèmi o.
When I was in 300 level to 400 level, preaching all through my life.
Nígbà tèmi wà ní ìpele kẹta títí dé ìpele kẹrin. Mo wàásù gbogbo ayé mi níbẹ̀.
When I was in 200 level, preaching all through.
Ìgbà tí mo wà ní ìpele kejì. Mo wàásù ní gbogbo.
When I was in secondary school, The whole of my secondary school was used, the whole, except in SS3, Used to preach.
Ìgbà tí mo wà níléèwé girama. Gbogbo iléèwé girama mi pátá àti SS3 mo fi wàásù ni.
That is the story I thank God that I have.
Ìtàn tèmi dúpẹ́ lọ́wọ́ pé mo ní lélẹ́yìí.
I have told you you are growing older little by little.
Èmi sọ wípé ẹ máa ń dàgbà díẹ̀ díẹ̀.
Please remember one day you are going to stand face to face with God.
Ẹ má ṣe gbàgbé lọ́jọ́ kan ẹ ó dúró síwájú Ọlọ́run.
Tell me what you will tell God you spend the whole of your life to do.
Kí ni ìwọ yóò sọ fọ́lọ́run kó fi gbogbo ìgbésí ayé rẹ ṣe?
Church, what will you say? God, I did with my life.
Ìjọ, kí ni ìwọ yóò sọ fọ́lọ́run pé mo fi ayé mi ṣe?
Do I preach the gospel?
Ṣé mò ń wàásù ìhìnrere ni?
Do I go winning souls to God?
Ṣé mò ń jèrè ọkàn fún Ọlọ́run ni?
I have invited a lot of people to clubhouses.
Mo ti pé ọ̀pọ̀lọpọ̀ lọ sílé ijó.
That one is doing burial, let's go.
Eléyìí ṣe ìsìnkú, jẹ́ ká lọ.
That one is doing wedding, let's go.
Ìyẹn ṣe ìgbéyàwó, jẹ́ á lọ.
That one is doing naming, let's go.
Tọ̀hún yẹn ṣe sọmọ lórúkọ, jẹ́ á lọ.
That one is doing freedom, let's go.
Tọ̀hún yẹn ń ṣe freedom, jẹ́ á lọ.
But I've never in my life invited them to church.
Láyé o ò pè wọ́n sílé ìjọsìn rí.
I have never invited one soul to God.
Ọkàn kan báyìí ò tí pè wọ́n sọ́dọ̀ Ọlọ́run rí.
Sometimes we need to question the kind of Christianity we practice.
Ìgbà míì yẹ ká máa béèrè pé irú Kìrìsìtẹ́nì wo tiẹ̀ ni wọ́n ń ṣe.
Apostle Paul spent all his life preaching.
Àpọ̀sí Paul lo gbogbo ìgbésí ayé rẹ̀ tó wàásù.
Jesus spent the whole of his time preaching.
Jésù lo gbogbo àkókò rẹ̀ ó fi wàásù.
Beginning from the age of 12.
Láti ọmọ ọdún 12.
Some of us here, we are growing older.
Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ti ń dàgbà sí ní.
We have not won one soul for Jesus.
Ọkàn kan báyìí ò jèrè fún Jésù.
I wonder what we are going to tell God.
Èmi ò mọ ohun tó máa sọ fún Ọlọ́run.
Lord, this is how I spent all my life.
Olúwa, bí mo ṣe gbé ìgbésí ayé mi rèé.
I told you I went out for evangelism.
Mo sọ pé mo jáde fún ìhìnrere.
And the woman is selling fish that I went to preach And I said, "Mama, when you die, what will you tell God?"
Arábìnrin kan máa ń tẹja tí mo lọ wàásù fún. Mo ní ìyá, tẹ́ bá kú, kí lẹ máa sọ fún Ọlọ́run?
She looked at heaven like this and smiled.
Ọ̀hún ọ̀run báyìí, wọ́n rẹ́rìn músẹ́.
I said, "You know what you will tell him?
Mo ní nǹkan tẹ́ máa sọ fún sẹ́mi.
You will say to God, God, I spent all my life selling fish.
Wàá sọ fọ́lọ́run pé Olúwa, gbogbo ayé mi mo lò fi tẹja.
Even all the children that she go to God, she give them to sell fish."
Àwọn ọmọ tó yẹ kó ti ọkọ Ọlọ́run lọ, wọ́n tún tẹja.
You can imagine as we are coming here, she's still frying and roasting her fish.
Ẹ̀yin ẹ wò bá ṣe ń bọ̀ ta òun dín ẹja lọ́n tiẹ̀
So that when we come back from church, she may have market to sell.
Tá a bá padà láti ilé ìjọsìn, wàá máa rí ọjà láti tà.
That is foolishness.
Eléyìí ìwà ṣe Mo máa ń sọ fún yín pé mo fẹ́ràn àwọn Mùsùlùmí.
I keep telling you, I love Muslims. I may not agree with their ways, but I love the way they were devoted to God.
Mo lè má gbà pẹ̀lú àwọn ọ̀nà wọn. Ṣùgbọ́n mo fẹ́ràn bó ṣe fi ara wọn jì fún Ọlọ́run.
Show me any mosque where on Friday you don't see crowd.
Ẹ fi hàn mí ilé mọ́ọ̀sì kankan tí wọ́n pé wọn kì í ṣe.
Every Friday, The pastor, the imam does not need to print handbill.
Gbogbo ọjọ́ Friday báyìí. Àfáà àwọn ò nílò láti tẹ̀wé pélébé.
Just let him build the mosque and let them know this is a mosque. That place will be crowded.
Kọ́ ṣàkọ́ ibì kankan mọ̀ pé ilé kéwú lélẹ̀ báyìí wọ́n máa kún bẹ́ẹ̀ ni.
It is a disgrace to Christianity.
Ìtìjú ni sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
I was sewing my shoe one day.
Mò ń rán bàtà mi lọ́jọ́ kan.
That guy looked at the time. He said it's already time for prayer.
Arákùnrin yẹn wo aago rẹ̀ pé àkókò ti tó fún àdúrà.
Instead of sewing five shoes that I carry along,
Kàkà kó rán bàtà márùn-ún tí mo kó lọ fún.
The guy sewed two and said he cannot continue the three.
Ó rán méjì tó kù, ó lóun ò lè tẹ̀síwájú láti máa rán ìtókù mọ́.
And I said, "Wetin happen?"
Mo ní kí ló dé, parí gbogbo iṣẹ́ rẹ̀.
The man said they don dey call for prayer.
Ó ní wọ́n ti ń pè fún àdúrà.
Before I knew what was going on, he carry his bag and say he wants to go.
Kí n tó mọ tó ṣẹlẹ̀, ó ti gbé báàgì pé òun ti ń lọ tó.
I should pay him for the two that he did.
Kí èmi sanwó méjì tóun ti rán fún òun.
I gave him money. I said, "Give me change."
Mo fún ní owó pé fún mi ní ṣéǹjì.
He was to give me 15 naira change.
Ó yẹ kó fún mi ní ṣéǹjì 50 naira.
The guy said he has no change.
Arákùnrin kò wò ní ṣéǹjì lọ́wọ́.
But because he was desperate to get to his mosque,
Nítorí pé ọkàn ẹ̀ wà níbi ilé kéwú tó lọ yẹn.
he gave me the whole money back that please go.
Ó bá dáwó yẹn padà fún mi, ẹ máa lọ.
I want to continue.
Èmi fẹ́ máa lọ sí àdúrà
No Christian sitting here can do it.
Kò sí Kìrìsìtẹ́nì tó kò sí tó lè ṣe irú ẹ̀.
I can say it, you can't do it.
Èmi lè sọ, o ò lè ṣe é ni.
You will rather come to church late than for you to miss that 150 naira.
Á tẹ́ ẹ lọ́rùn kó pẹ́ nílé ìjọsìn ju kó pàdánù owó yẹn lọ fún ẹni yẹn padà.
Some of you here have never to say, "I'm closing down my shop to be at the service."
Àwọn kan ní láti pé mo fẹ́ ti ilé ṣọ́ọ̀bù láti wá sí ilé ìjọsìn.
One day on Friday, at Ikotun there, I went to a street.
Lọ́jọ́ Friday ní Ìkọ̀tún náà. Mo lọ sí òpópónà kan.
I was waiting for the school to close to carry mama and the children home.
Èmi dúró kí ẹ̀sìn parí, kí iléèwé parí, ká wá gbé ìyàwó mi ká máa lọ́lé.
By mistake, I went to park in front of a mosque.
Nípa àṣìṣe, Mo wá lọ páàkì mọ́tò mi síwájú mọ́ọ̀sì.
Before I knew what was going on, they began to park their Okada in front of me.
Kí n tó mọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí, Wọ́n bẹ̀rẹ̀ sí ní páàkì gbogbo ọ̀kadà wọn síwájú mi.
10, 15 Okada in my front.
Ọ̀kadà bíi 10, bíi 15.
And it was already time for me to start going.
Ó dẹ̀ ti tó àkókò fún mi láti wá máa lọ́lé.
And I suddenly, it was then it occurred to me that, hey, this is a mosque.
Ìgbà yẹn ló wá wá sọ́kàn mi pé ah, rí mọ́ọ̀sì máa mú wa yìí.
I looked behind me.
Mo tún wẹ̀yìn mi.
They were already parked like six behind me.
Wọ́n ti páàkì ọ̀kadà bíi mẹ́fà ní sẹ́yìn mi.
Let me tell you, Less than 5 minutes, the whole of the street was jam-packed.
Láàárín ìṣẹ́jú 5, gbogbo òpópónà ló ti kún fún èrò.
But thank God, before it was jam-packed, I quickly came out of the car.
Àwa dúpẹ́ pé kí gbogbo ẹ̀ tó kún tán. Mo sáré jáde kúrò nínú mọ́tò.
I beg, who park all this Okada here?
Ẹ̀jẹ̀ ta ló kó gbogbo ọ̀kadà sí yìí?
I know I couldn't go to the front.
Èmi ò lọ síwájú o.
I had to beg them to shift this Okada not to pass.
Mo wá bẹ̀ wọ́n kọ́kọ́ sún ọ̀kadà wọn kí n máa lè ráyè kọjá ni.
If I remain there in 10 minutes,
Tí n bá fi ìṣẹ́jú 10 tí mo ṣì wà níbẹ̀ yẹn,
I am sure I will even join them with their prayer.
Mo mọ̀ pé tó bá yá gan màá tún darapọ̀ mọ́ wọn ní àdúrà ni.
Because I'm sure they will never leave till they finish.
Torí wọn ní fi ibẹ̀ sílẹ̀ àfi tó bá parí ní sẹ́ẹ̀.
How many Christians are desperate for God?
Mélòó mélòó ni Kìrìsìtẹ́nì tó ní ìtara fún Ọlọ́run báyìí?
That is why the Muslims are taking over territory.
Ìyẹn ni àwọn Mùsùlùmí ṣe ń gba gbogbo àkóso.
I told you this, Osama bin Laden.
Mo sọ fún yín lẹ́lẹ́ ilé ìrí Osama bin Laden.
He told President Obama,
Ó sọ fún ọ̀gá orílẹ̀-èdè Obama.
he said, You are speaking of life.
Ó ní ìwọ ń sọ nípa ìyè.
We speak of death.
Ó láwọn ikú làwọn ń sọ.
That is why Christians can't do anything, because all we preach is about life.
Ìyẹn ni Kìrìsìtẹ́nì ò ṣe lè sọ gbogbo tá à ń wàásù iye iye.
I buy land.
Mo fẹ́ ralẹ̀.
I build a house.
Mo fẹ́ kọ́lé.
I buy a car.
Mo fẹ́ ra mọ́tò.
I get shop.
Mo fẹ́ ní ṣọ́ọ̀bù.
These are the reason why we pray.
Ìdí táwa ṣe ń gbàdúrà lélẹ́yìí.
That is not the reason why Muslims pray.
Ìdí táwọn Mùsùlùmí ṣe máa ń gbàdúrà kọ́ rèé.
They want to talk to Allah.
Wọ́n fẹ́ bá Allah sọ̀rọ̀ ni.
They want Allah to accept them.
Wọ́n fẹ́ kí Allah gbà wọ́n.
They are speaking of death.
Wọ́n ń sọ ikú.
They don't mind to carry knife in their body.
Kò kàn wọ́n tó bá gbé ọ̀bẹ sọ́wọ́.
They carry bomb on their chest.
Wọ́n á gbé àgbo olóró sọ́wọ́.
They can go anywhere, blow up the place and die.
Wọ́n lè lọ sí gbọ̀ngàn kọ́ blow ara wọn kọ́ dẹ̀ kú dànù.
Before they die, before they explode the bomb, they say, Allahu Akbar.
Kí àgbo olóró tó ní wọ́n á pariwo bó ṣe máa ń pariwo.
They detonate the bomb and that is the end.
Wọ́n á tẹ àgbo olóró náà, wọ́n á dẹ̀ parí síbẹ̀.
Christians are not like that.
Àwọn Kìrìsìtẹ́nì lè ṣe eré eléyìí o.
You want to buy clothes.
Àá fẹ́ raṣọ ni o.
You want to buy shoes.
A fẹ́ ra bàtà ni o.
You want to marry.
A fẹ́ ṣègbéyàwó ni o.
You want to have children.
A fẹ́ lọ́mọ ni o.
So we are losing territories to all demonic religion.
Àwa ń pàdánù àwọn agbègbè sí gbogbo àwọn ẹ̀sìn tó jẹ́ ẹ̀mí òkùnkùn.
Territories we could have taken over.
Àwọn agbègbè táwọn ayé fẹ́ ṣàkóso rẹ̀.
We are losing it.
Àwa ń pàdánù rẹ̀.
I like the Muslims committed to their God.
Mo fẹ́ràn àwọn Mùsùlùmí. Wọ́n fara wọn jì fọlọ́run wọn.
Christians.